Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Orí èèyàn náà bẹ́ yẹn, ẹlẹ́ran ara bíi tèmi àti ẹ̀ òun náà bẹ́ orí ẹ̀yìn. Tó bá ti gbọ́ Allahu Akbar, eré. A kú ojúmọ́ gbogbo ọmọ kóòtù òjìrè. Ẹ̀rí arákùnrin tó wà lókè, Mr Interpol, AIT, DSTV, NIN, ní ìtẹ̀mú orúkọ tó pè máa ń pè gbogbo àwọn orúkọ tó ń pè yẹn. Arákùnrin yìí ó wà nínú ìlú ọ̀làjúlẹ̀ pẹ̀lú àwọn ìjọ mùsùlùmí tó ń pè. Wọ́n rí bí àwọn agbésùmọ̀mí ṣe ń operate láàrin wa. Tí wọ́n bá mú àwọn èèyàn, wọ́n á dá wọn dìbúlẹ̀, wọ́n á fọ̀bẹ sí wọn lọ́rùn bí ẹran pẹ̀lú gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Kò pé DSS tí wọ́n gbà yẹn, kò rí Interpol látìgbà náà títí di ìsìn. Àwa tá a wá jáde wípé ànígbà kẹ́ mọ́ pa wá bí ẹran nígbà tá iṣẹ́ ẹran, ànígbà kẹ́ mọ́ dú wa lọ́rùn. Ibo ni kíní tí ń wá? Àwọn wo ni wọ́n ń fogun ìjà wá? Wá wádìí àrí pé ẹ̀sìn ni, kì í ṣẹ̀sìn méjì, Islam ni. Ìyẹn ló já jáde ká lè pe ẹ̀sìn Islam ní ẹ̀sìn apààyàn, torí pé Allah yìí nínú Quran 22 verse 36, ó pàṣẹ níbẹ̀, ó ní, "So mention the name of Allah over them when they are lined up." Ẹ dákọ̀ Allah sí wọn, ẹ jẹ́ kí ó kọ Allah wà ń bẹ̀, bóyá ńgbà tẹ́ bá fẹ́ pa wọn àbí ńgbà tẹ́ bá ń pa wọn. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe pẹran léyà nìyẹn. Kì í ṣe yẹn nìkan. Awádìí àwọn tí wọ́n ń pa wá yìí, àwọn agbésùmọ̀mí yìí, ẹjọ́ kírun tunu àwẹ̀ ni gbogbo yín lẹ rí wọn, fọ́tò ẹ̀lẹ́wọ̀n lókè yẹn. Iléyá dé, ẹjọ́ kí ni gbogbo yín lẹ rí fídíò yẹn. Mùsùlùmí làwọn ẹni yìí. Kì í wá ṣe wípé bóyá wọ́n ń dáṣẹ́ yẹn jẹ́ lọ́wọ́ ara wọn. Ní tó wà nínú Kùránì ní tó wà nínú àdìsí ni. So èyí ni a lè gbà, èyí ló ń kan wá lóminú wípé Allah yín gangan ló command, bó ṣe command ẹ̀ ni wọ́n ṣe ń ṣe yẹn. Ó wà nínú àdìsí. Ṣé kí n tó lọ síbi Allahu Akbar yẹn nínú Sahih Bukhari, àdìsí yẹn tiẹ̀ pọ̀. Ó wà nínú Book of Slaughtering, Kitabu Adawa 5500. Bẹ́ẹ̀ ni, nínú Sahih Bukhari, ó ní, "Mention the name of Allah and bind them." So ohun tí àwọn àfáà máa tún sí fún wa ni pé ẹran ni wọ́n ń sọ. Àwa náà, àwọn èèyàn wọn rí wa bí èèyàn, wọn rí wa bí èèyàn. Wàrà àwa la mọ̀ pé èèyàn ni wá bọ̀, àwọn èèyàn rí wa bí ẹran. Nígbà tó yẹ pé Allah yìí gan rí wa bí ẹran. Mi ò sọ́rí láti sọ, torí pé Allah yìí sọ wípé kẹ́ lọ mọ́ bá wa jà ní, kẹ́ lọ mọ́ pa wá fúnra rẹ̀. Fúnra rẹ̀ ló kọ́ máa ní kẹ́ lọ mọ́ pa wá, torí pé òun gangan rí wa bí ẹran. Ẹni tí ò bá ti nígbàgbọ́ nínú Allah, lójú Allah ẹran ni. Nínú Quran 9 verse 5, ó ní faizan salakal ashhurul hurumu, ó ní tó àwọn oṣù abẹ́ ìwọ́ bá ti lọ, faqtulul mushrikina haisu wajadtumuhum, ó ní ẹ pa àwọn tí wọ́n ń ṣẹbọ, haisu wajadtumuhum, anywhere tẹ́ bá ti pàdé wọn, anywhere, ẹ máa wà tà láti fún wọn, anywhere tẹ́ bá ti rí wọn, ẹ pa wọn. Ó ní wakhudhuhum, ó ní ẹ capture wọn, waduruhum, ó ní ẹ dè wọn, waqudu lahum kulla waquduhum kulla marsadin, ó ní ẹ bá dè wọ́n ní gbogbo ibi tẹ́ bá mọ̀ pé wọ́n lè gbà escape, ẹ bá dè wọ́n ní gbogbo ibi tẹ́ bá mọ̀ pé wọ́n lè gbà sá lọ. Kùránì ni o, 9 verse 5. Ó ní fa in táàbù, tẹ́ bá wá capture wọn, tán bá túbá, wa aqamu ssalah, tí wọ́n wá ń kírun fún Allahu, wa atu zaka, tí wọ́n wá ń yọ zaka, ó ní fakhallu sabilahum, ó ní ọ̀nà wọn ti mọ́, wọ́n ti yapa àwọn tí wọ́n ṣẹbọ mọ́ nìyẹn. Ó ní inna Allaha gafuru rahim, Allah máa foríjì wọn gbà yẹn tó bá ti ń kírun tán gbà. Àmọ́ táwọn bá kírun tán bá gbààwẹ̀ tán yọ sàká, ẹ̀ pa wọn. So àwọn èèyàn wá ń pa àwọn èèyàn, wọn wá pa lásán àti níbi tá lásán pé lọ pààyàn báyìí. Táwọn èèyàn wá pààyàn lásán, wọ́n tún wá ń pa pẹ̀lú orúkọ Allahu. Ẹ pé Interpol sí yẹn, ẹ rí ìbọn lọ́wọ́ àwọn kan gbébọn dání báyìí, wọ́n ń ṣe Allahu Akbar, wọ́n gbébọn dání báyìí. Kí ló dé tí ẹ pé gbogbo àwọn ìjọ mùsùlùmí tí ẹ pè yẹn kí wọ́n dẹ́kun? Tẹ́ bá ti lè rí Allahu Akbar táwọn yẹn ń gbà, tẹ́ bá ti lè rí gbà lọ́wọ́ wọn, ìrun tán kí tẹ́ gbà lọ́wọ́ wọn, ìgbà náà lẹ́wàá bá wa sọ̀rọ̀, lẹ́rù pé kẹ́ bá wa sọ̀rọ̀ ká gbọ́.
Ṣé ká lajú wálẹ̀ kẹ́ pa wá tán ni? Allah dẹ̀ tó fún yín ní category nínú Islam wípé àwọn kan máa gbẹ́sìn yẹn dógóńgó, tí wọ́n mú gbogbo òfin Allah ṣẹ, tí wọ́n lè bá àwọn ẹlẹ́bọjà, tí wọ́n lè pa wọ́n bá yẹn. Àwọn kan ò ní mú ìmọ̀ ni wọ́n kéré. Wàdálíkà adé àfọlẹ̀ ìmọ̀ àwọn tí ìgbàgbọ́ wọn lẹ bí irú yín. Ẹ mọ́ wá complain tá a bá ń bá wọn tí ìgbàgbọ́ wọn strong ju ti yín lọ jà. Yìí tí ẹ ṣèjà nìkan àtẹ kò sígbà tí ìgbàgbọ́ tẹ̀yìn náà ò ní padà le bí tí wọ́n ṣe lè yẹn. Ṣe bí lẹ́tí ń polongo pé ẹ fẹ́ ṣèrí àlọ́ láwùjọ wa yìí. Mo ń bọ̀ wá síbi ṣèrí àlọ́ yẹn. Quran 2 verse 29, ó ní qatilu alladhina la yu'minuna billah. Ó ní ẹ lọ rí kógun jà àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Allah, wala bil yawmil akhir, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú ọjọ́ àlùkìyámà, ẹ lọ rí kógun jà wọ́n. Wala yuharrimuna ma harramallah. Ó ní àwọn tí wọ́n ṣe ń tàlà ṣe léèwọ̀, tí wọ́n ṣe léèwọ̀, wa rasuluhu, àwọn tí wọ́n ṣe tí Muhammadu ṣe léèwọ̀, tí wọ́n ṣe léèwọ̀, ẹ lọ rí kógun jà wọ́n. Wala yadinuna dinal haqqi, àwọn tí wọ́n gbà síláàmù ní ẹ̀sìn òdodo, minal ladhina utul kitaba, kò bá jẹ́ Christian, kò bá jẹ́ àwọn tí wọ́n ń bọ náà, kò bá jẹ́ àwọn tí wọ́n ń ṣòṣà, hatta yutuna al-jizyata an yadin, títí tẹ́ fi máa gba owó lọ́wọ́ wọn. Tẹ́ bá ti capture wọn, ẹ gbowó lọ́wọ́ wọn, kẹ́ fi wọ́n lẹ̀kẹ́ máa lọ. Can you imagine? Ó ní wá hum sọgìrú, kẹ́ẹ̀dẹ̀ sọ wọ́n dẹni yẹpẹrẹ, kọ́mọ níyì láwùjọ. Ẹ fi wọ́n sáàyè tó máa yẹpẹrẹ, tó máa rí tẹ́nìkan kan ò ní recognize wọn. Allah ló ń pàṣẹ yìí, Allah ní sọ̀rọ̀ yìí. Tó ẹ wá ní ká dákẹ́kẹ́ máa operate ilé láàrin wa, kẹ́ máa pa Kírísítẹ́nì. Ẹni adákẹ́kẹ́ operate ilé láàrin wa, kẹ́ máa bá àwọn ẹlẹ́bọjà lórí ilẹ̀ wa. Islam ló pètè ogun, àwa kọ́. Allah yín ló pètè ogun, àwa kọ́. Allah yín ló fi sí ogun rán yín, kì í ṣàwà. Àwọn òde fẹ́ jagun, àfẹ́ ogun, àfẹ́ wàhálà, àfẹ́ dààmú lórí ilẹ̀ wa. Ẹ máa gbé Allah yín lọ. Nínú Quran 2 verse 216, ó ní kutiba alaykumul qitalu. Ó ní ìmọ̀ jagun, kẹ́ máa jagun kiri, ó ti dọ̀ranyàn ní gbogbo, kẹ́ máa jagun, ó ti di ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí o. Àbí bóyá mi ò tú dáadáa, Mr Interpol, ẹ bá mi tú Quran yìí tú. Quran 2 verse 216, Suratul Baqarah verse 216. Ó ní kutiba alaykumul qital. Ó ní ọ̀ranyàn ni, gbogbo yẹn gbọ́dọ̀ máa jagun. Gbogbo àwọn mùsùlùmí náà tó bá ń gbọ́ káàtẹ̀ sọ pé èèyàn lọ́lé ké, ẹ ti gbọ́rọ̀ rí pé kútìbà alaykumu siyam ní tí wọ́n fi sọ àwẹ̀ gbígbà di ọ̀ranyàn, ó ní pé Allah sọ pé kútìbà alaykumu siyam, àwẹ̀ gbígbà ti dọ̀ranyàn fún yẹn, máa gbà o. So kútìbà alaykumul qital, ogun jíjà ti dọ̀ranyàn fún yẹn, máa jà o. Yóò bá ìyálàyà ẹ̀yìn àfà tẹ́ ẹ bá ilé ìpàdé nínú Kùránì, tẹ́ ẹ dẹ̀ sọ àwẹ̀ gbígbà dọ̀ranyàn fún wa, tẹ́ ẹ wá sógun gbígbà dọ̀ranyàn, kí ló dẹ̀ kẹ́ ilé fáwọn èèyàn? Ó ní wa huwa kurhun lakum. Ó lè ẹ̀dẹ̀ lè máa wí bí ikú pa wá lójú ogun, ẹ má jà jagun, kẹ́ máa pẹ̀tù sógun. Ó ní wa asa an takrahu shay'an wa huwa khairun lakum. Ó ló ń bẹ nínú àwọn nǹkan tó yẹ kọ́kàn yín máa kọ ẹ̀ nífẹ̀ẹ́ ṣẹ́ mọ̀ pé kò da, ẹ má jà ṣe, ẹ má jà pààyàn, ẹ má jà jagun. Wa huwa khairun lakum, tó dẹ̀ yẹ pé òun ló dáa jù fún yín kẹ́ ẹ má jagun sójú ọ̀nà aláwọ̀ yẹn, làláwọ̀ fẹ́ máa recognize yín lẹ́rú ẹ̀ gidi. Ó ní wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Ó ní ó tún wá ó lè máa ẹ lè máa wò pé ẹ̀fẹ́ nǹkan báyìí, kíní yìí ò da, tó dẹ̀ jẹ́ pé kíní yẹn ló dáa jù fún yín. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Ó ní Allah ló mọ ohun tó dáa jù fún yín tó yẹ kẹ́ ẹ máa ṣe, ẹ̀yin ò mọ nǹkan kan. Ṣùgbọ́n ń bọ̀ wá síbi àyà yìí tí màá tún tutù. Ó ṣe ogun jíjà lọ́rọ̀ yẹn. Àwọn olóníkẹ́ mọ́ jagun ṣẹ́ran ni wọ́n ni tí wọ́n dẹ̀ fẹ́ lo ṣẹ̀ríà lọ, ẹ fẹ́ gbé ogun yẹn dìde láàrin wa láwùjọ wa, ká dẹ̀ dákẹ́ ká máa wò yín nígbà táwọn òṣèlú kátàlá ló gbé ẹni tí ò bá ti ṣe Islam, tí ò bá ti nígbàgbọ́ nù Allah, àfi kẹ́ ẹ pa. Táwọn ò sì nígbàgbọ́ nù Allah, táwa ní pé Islam lẹ́sìn àpàyàn o. Dá mi lóhùn o, Mr Interpol. A ní pé Islam lẹ́sìn àpàyàn. Allah ní kẹ́ ẹ pa àwọn táwọn bá ti jẹ́ Muslim, kẹ́ ẹ kógun jà wọ́n. Sáwọn dẹ̀ máa lajú wálẹ̀ kẹ́ wá kógun jà wá, máa lajú wálẹ̀ kẹ́ wá pa wá, kẹ́ wá bá wa jà. So nígbà táwọn ọmọ ìyá yín kan tẹ́lẹ̀ tí ń fi orúkọ Allah pààyàn kiri, tẹ́ pé Interpol sáwọn, àwa táwa sọ pé orúkọ tẹ́ ń lò yóò da, orúkọ mùjẹ̀mùjẹ̀ ní láwùjọ wa, àfẹ́. Àwa táwa sọ wípé ẹ̀sìn tẹ́ wà nínú ẹ̀, tẹ́ ń kírun nínú ẹ̀ yìí kò da, ẹ̀sìn apààyàn ní, àfẹ́ máa gbé lọ. So àwa la jẹ̀bi. Wọ́n yẹ ká lajú wálẹ̀ kí tàlùfọ́ kó wọ̀. Mr DNA afọ́fúngbẹ̀mù atókùmọ́kọ amọ̀ràn mọ́ lọ. Anyway, tẹ́ bá tún continue láti máa jáde, dìímọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń jáde sí fún wa, bẹ́ẹ̀ làṣírí yín máa máa tú sí. Ó gbogbo Quran tí mo kà lẹ́yìn, ó gbogbo àdìsí yẹn, ká gbọ́ wípé ẹnu creator kan ló ti jáde. For you to be a Muslim, you must be fool, you must be mad. N tó lè ṣe ẹkù sínú Islam níbi tó jùlá dé yìí, láti rí Islam today, tí pẹ̀lú gbogbo challenges tí Islam ń face ní gbogbo country káàkiri, Pẹ̀lú tí wọ́n ń kà sí ẹni tí pé wà ní Al-Kùránì, inú kó jẹ́ ìyẹn bíi àbí ìkà. Kò gbọ́dọ̀ jẹ́ pé ẹnìkan tó rí tó wà níbì kan náà sọ fún ẹ pé ó command irú command, kó wá nígbàgbọ́ nínú irú command yẹn pé o gbọ́dọ̀ pààyàn, o gbọ́dọ̀ jagun, o gbọ́dọ̀ lọ kórìíra àwọn kan torí wípé wọ́n ṣe nǹkan kankan. Ta ló dá wọn yẹn? Kí ló dé tí ò pa wọn fún rẹ̀, tó wá jẹ́ pé ẹ̀yin ló rán kẹ́ wá mọ̀ bá wọn jà, kẹ́ wá mọ̀ pa wọn? Ṣé kò sínú Kùránì yìí ni, Mr. Interpol? Ṣé Muhammadu kó ogun ja àìmọye ìlú ni? Kó ogun ja Kébàrù ni, ìlú tó ti fún un ní mọ́jèlé jẹ, ó kógun jà wọ́n bẹ̀ ni. Ó dáa, Mr. Interpol, wá sọ ìtàn bí Muhammadu ṣe jẹ mọ́jèlé. Kí ló bí mọ́jèlé yẹn? Ta ló fún un jẹ? Kí ló ṣe fẹ́ni tó fún un ní mọ́jèlé jẹ? Wá sọ, wá sọ kí yẹn jẹ́ challenge fún ẹ. Wá sọ ìtàn bí Muhammadu ṣe jẹ mọ́jèlé. Ta ló fún ní mọ́jèlé jẹ? Kí ni Muhammadu ṣe fẹ́ni tọ̀hún tí ó ti fún un ní mọ́jèlé jẹ? Wá sọ ní kíkún fún wa, wá sọ ní kíkún fún gbogbo ọmọ mùsùlùmí tó ń pè, gbogbo ìjọ ẹlẹ́sìn tó ń pè. Wá sọ kí ni kí ló ṣẹlẹ̀. Ogun náà fi bẹ̀rẹ̀ Islam náà, ogun náà fi parí ẹ̀. Nígbà tí Muhammadu tún kú tán, ogun ní gbogbo àwọn sábì ẹ̀já tó fi para wọn. Ogun ò lè tánú Islam. So sáwà káwà wá lajú wálẹ̀ kẹwàá kógun wá bá wa nulẹ̀ àfẹ́. Ẹ̀sìn apààyàn ní Islam, ẹ̀sìn mùjẹmùjẹ ní. Kó padà síbi tó ti wá.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Eidu Mubarak. Taqabbalallahu minna wa minkum salih al-a'mal. Amin. Ẹ máa yá mi nínú ẹ̀sìn Islam. Ẹ dákun nítorí tọ́lọ́hun. Gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè yìí pátápátá. Gbogbo ìwọ tí fídíò yìí tó bá dé ọ̀dọ̀ ẹ̀, jọ̀ọ́ dákun bá mi farabalẹ̀ wo fídíò yìí. Mo fẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò tí mo fẹ́ play yìí. Ẹ rí arábìnrin kan tó wà lójú screen mi. Ẹ dẹ̀ rí wípé mo kọ síbẹ̀ wípé ṣé bí ìjọba máa ṣe máa káwọ́ gbéra rèé tírú àwọn nǹkan báyìí tó máa máa ṣẹlẹ̀ títí tó máa padà wá fi di ńlá, ṣé ìjọba yóò máa wò báyìí? Ẹ wo nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí kí n tó wá máa sọ̀rọ̀ mi lọ. Bismillah.
Ẹ wò àwọn olórí burúkú, àwọn aláìníròònú, àwọn wèrè. Ṣé ẹ rí wọn? Àwọn ẹrú, àwọn ẹrú ṣìgìdì, àwọn tí ò gbádùn, àwọn tó ti ṣi èrè, olórí burúkú ara wọn. Wọn ò wá tó wá já wọn nìkan, àwọn innocent children náà á máa mú wọn wọnú ẹ̀. Ṣé ẹ rí wọn? Àwọn wèrè. Àwọn ọmọ kan wà níbì kan tí wọ́n mọ ibi tí wọ́n wà o. Ẹ rí, wọ́n ti lọ forí balẹ̀ fún ṣìgìdì tán, wọ́n á ń bọ̀ kó má ra gbá fún gbogbo yín, ẹ̀yin olórí burúkú yìí. Ẹlẹ́yìn sọdún wèrè, kò ní dá fún yín, kò ní dá fún ọdún olórí burúkú tẹ́lẹ̀ ń ṣe. Gbogbo àwọn yín pátápátá náà, gbogbo wọn Fúlàní ló máa kó gbogbo wọn. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ wò ó, tiẹ̀ ń ké mi lára lọ́tọ̀, bóyá èmi nìkan ló ń kára lọ́tọ̀ náà, I don't know, because all those rubbish now, mi ò rò pé kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú situation tó wà nílẹ̀ yìí, with the situation on ground. Ẹ ṣó ẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin olórí burúkú yìí, àwọn alálẹ̀ ò ní fire fún yín. Gbogbo yín pátápátá ẹ máa ṣọ́kú ni. Tẹ́ ẹ bá ní ẹ̀fẹ̀ jáwọ́ nínú kíní burúkú tẹ́ ẹ lẹ́ ń ṣe yìí, gbogbo yín lẹ máa ṣọ́kú. Ṣìgìdì lásán lásán tẹ́ ẹ̀ lọ forí balẹ̀ fún, kò ní ra gbá fún yín. Ṣé ẹ rí wọn? Ẹ rí àwọn olórí burúkú, àwọn aláìníròònù, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹrú lárúbáwá, ẹrú ṣìgìdì, àwọn àwèrè. Ẹ kú lọ́nà ẹ̀jẹ̀ mi ọkọ̀ jájáre. Ìyẹn olórí burúkú yìí, kò ní dáa fún gbogbo yín.
Náà ṣe ti rí fídíò tí mo ní kẹ́ wò? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ìní ọjọ́ ọdún tí mùsùlùmí lọ kírun ní Eid, àyákò èèyàn kan lórílẹ̀-èdè yìí, ó mú fóònù, ó wá ń record àwọn mùsùlùmí, ó ń ṣẹ́ ìpè fún wọn, ó ní wọ́n lọ sí ṣìgìdì lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìjọba wa pẹ̀lú insecurity tá à ń fèsì yìí, ṣe mọ̀ pé action rèé o? Tí reaction bá tẹ̀lé, kí ni àwọn èèyàn wọn máa sọ? Ṣe mọ̀ pé n tó ṣe yìí, tárábìnrin ṣe yìí, tó bá ṣe pé ó escalate, tí àwọn mùsùlùmí kan tí wọ́n ra mú Tó di wàhálà, ṣé a mọ̀ yìí pé ẹ̀yin tẹ́ ń kọ ìròyìn, ẹ̀yin tẹ́ ń kọ ìròyìn ẹlẹ́jẹ̀, ẹ̀yin aláìdáa, ẹ̀yin èèyàn burúkú tẹ́ sá pamọ́ sínú ilé ìwé ìròyìn, gbogbo yín ẹ pọ̀ ń bẹ̀ o. Ṣé ẹ rí i? Ẹ jẹ́ ká sọ fún yín, tẹ́ ẹ bá rí n tó yẹ kẹ́ ẹ report, tẹ́ ẹ bá report ẹ, tẹ́ ẹ tó jẹ́ pé opposite lẹ máa ń kọ, bẹ́ẹ̀ bá rúure ẹ̀ ní sọ̀ọ́re, torí pé ẹ pẹ̀lẹ́ ni tó ń dàlúrú. Ẹ̀yin oníròyìn, ẹ pẹ̀lẹ́ ni tó ń da Nàìjíríà rú. Ẹ̀yin lẹ́ ń kọ ìròyìn ẹlẹ́jẹ̀, ẹ̀yin lẹ́ ń kọ ìkọkúkọ. Irú tárábìnrin yìí tó ṣe yìí, tó bá ṣe wípé ó di wàhálà, tó bá di lọ́la, ìròyìn tẹ́ ẹ máa kọ ní pé a group of Muslim extremists, ìkọ́ tẹ́ ẹ máa pè wọ́n nìyẹn, attacked non-Muslim. Bẹ́ẹ̀ ṣe máa kọ́ nìyẹn. Kí ló bí attack? Ẹ ní kọ́ ẹ pẹ̀lú ẹni tó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ìlú yìí kó escalate to this level. Ẹ wo ẹni yìí tí àyà kò ṣé freedom of speech la fẹ́ pe léyìí? Freedom of expression la fẹ́ pe léyìí? Ṣé ó ń propagate ẹ̀sìn la fẹ́ pe léyìí? Kí ló fún ní audacity láti lè gbé fóònù tí kì bá ṣe pé ó ń wò pé àwọn ìjọba wa wọ́n ti kú rẹ̀ tẹ́? Ọjọ́ ìjà ló máa ń dé ìkànnà sí lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin ìjọba wa, ọjọ́ ìjà lè máa ń dé ìkànnà sí. Tí àwọn èèyàn kan bá fẹ́ dá wàhálà sílẹ̀, ẹ kì í tètè paná ẹ̀ kó tó di wàhálà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀ràn méjì, mẹ́ta tàbí mẹ́rin lọmọbìnrin yìí dá nínú òfin. Àkọ́kọ́, ó ń borí gẹ́gẹ́ bí mùsùlùmí láláyìí ṣe mùsùlùmí. Ó ń borí gẹ́gẹ́ bí mùsùlùmí láláyìí ṣe mùsùlùmí, ó impersonate. Ẹlẹ́ẹ̀kejì, freedom of religion. Àwọn mùsùlùmí lọ kírun lọ́jọ́ ọdún wọn, ó lọ attack wọn, ó lọ terrorize wọn. Kí ló fún ní audacity? Nítorí wípé nígbà tí wọ́n bá gbé Quran lọ́wọ́ lórí screen, tẹ́ ìjọba ṣe ẹ máa sọ pé èrè wọn ni, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mùsùlùmí ló ń lo Quran. Nǹkan tó ń fún wọn ní audacity nìyẹn, nǹkan tó ń fún wọn ní effrontery nìyẹn láti máa ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí. Mùsùlùmí ò coward o, mùsùlùmí ò ṣe ọ̀dẹ̀ o. Bí wọ́n ṣe ṣe fún ànábùwà Muhammad ní sallallahu alaihi wa.
Either you are with us, I mean real Muslims whom are following Salaf footsteps. This war is against Christians. I mean Christians generally.
Olórí àwọn mùsùlùmí tí wọ́n ń pààyàn kiri, tí wọ́n ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò, òun lè rí yẹn. Ó ní òun tẹ̀lé ìlànà tí òjíṣẹ́ ńlá Muhammadu tí ó filẹ̀ fáwọn, wípé kí àwọn máa gbógun ti gbogbo ẹni tí ò bá kí ń ṣe mùsùlùmí, àgàgà àwọn tó bá jẹ́ Kìrìsìtẹ́nì. Ó dẹ̀ wà nínú ìwé wọn. Ẹ jẹ́ ká lọ sí Quran chapter 9 verse 29. Kí ni nǹkan tó wí? Ó ní ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, àti àwọn tí kò ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tí a ti fún ní tírà. Ẹ gbógun tì wọ́n títí wọn yóò máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Tẹ́ bá lọ wo áyà yìí, àwọn tí wọ́n ń sọ nínú áyà yìí pé kán gbógun tì nínú àwọn tí a ti fún ní tírà, òun náà ni àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Júù. Àwọn Júù yìí, òun ni àwọn mùsùlùmí máa kà sí àwọn ẹlẹ́bọ. So àwa ọmọ Yorùbá àti àwọn Kìrìsìtẹ́nì, wọ́n fẹ́ pa gbogbo wa, wọ́n fẹ́ kó wa kúrò lórí ilẹ̀ kí gbogbo èèyàn kí wọ́n di mùsùlùmí. Ẹ ká tó lọ sí Quran chapter 2 verse 193. Kí ni nǹkan tó sọ? Ó ní ẹ gbógun tì wọ́n títí kò fi ní sí ìfòòró ìbọ̀rìṣà mọ́, ẹ̀sìn Islam yóò sì wà ní òmìnira fún Allahu. Nítorí náà, tí wọ́n bá jáwọ́ nínú ìbọ̀rìṣà, kò sí ogun mọ́ àyàfi lórí àwọn alábòsí. Nǹkan tí àyà yìí sọ fún wa ni pé àwọn mùsùlùmí máa máa gbógun tì wá, wọ́n á máa pa wá ní ìpàsípayọ títí kò fi ní sí ìbọ̀rìṣà mọ́ lórí ilẹ̀, tí gbogbo àwọn tó bá wà lórí ilẹ̀ máa fi di mùsùlùmí. Ṣe rí Quran, ìlànà ìwé àwọn ajagunbalẹ̀ ni bí wọ́n ṣe máa ṣe tí wọ́n bá dé inú ìlú kan. Nǹkan tí wọ́n fẹ́ fi ẹ̀sìn yìí ṣe ni wípé kí wọ́n gba àṣà àti ìṣe wa, ohun tí ó ń fi wá hàn gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire.
Kí wọ́n gbà á lọ́wọ́ wa, kí wọ́n pààrọ̀ àṣà àti ìṣe wa pẹ̀lú àṣà àti ìṣe Lárúbáwá, kí wọ́n gba orúkọ wa kán fún wa ní orúkọ Lárúbáwá. Wọ́n á máa sọ fún wa pé èdè wa ò dáa, ká máa sọ èdè Lárúbáwá. Wọ́n á ní ìmúra wa ò dáa, ká máa múra bí Lárúbáwá. Wọ́n á ní Ọlọ́run Lódùmarè ò dáa, ká máa bá wọn bọ Allah, Olúwa ilé Kàbá àti àwọn Lárúbáwá. Wọ́n á ní gbogbo àwọn òrìṣà wa tá à ń bọ, wọ́n á ní ká dà wọ́n nù pé kò dáa, ká máa bá wọn bọ Allah nìkan. Tá a bá ti wá ṣe gbogbo àwọn nǹkan tó sọ yìí, wọ́n ti pààrọ̀ wa, wọ́n ti pa kádàrá wa dà, àti di ọmọ Lárúbáwá lórí ilẹ̀ wa. Á lè bá a rọrùn fún àwọn afẹ̀míṣòfò láti pa gbogbo wa kí wọ́n dẹ̀ gba ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tó bá ń ṣe ní kẹ́ ló máa bá wọn ṣe. Ẹ̀sìn Islam, wọ́n gbé wá láti wá fi jà wá lógun ni, wọ́n gbé wá láti wá fi bà tiwa jẹ́ ni, wọ́n gbé wá láti wá fi gba ilẹ̀ lọ́wọ́ wa ni. Allah, ère lásán, ère àwọn Lárúbáwá ni, irọ́ lásán òun ni ẹ̀sìn Islam. Kò síná kankan bí kankan, kò sálùjọ náà kankan bí kankan. Ẹ padà lọ sí ilé yín. Nǹkan tó bá ń ṣe ni kẹ́ lọ máa bá wọn ṣe. Ẹ lọ dira, torí àwọn afẹ̀míṣòfò yìí, wọn ò ní dáwọ́ dúró níwọ̀nba àgbà tá a bá sì ní mọ́ṣáláṣí ní orí ilẹ̀ wa, níwọ̀nba àgbà tá a bá sì ní àwọn kan tí wọ́n ń pera wọn ní mùsùlùmí ní orí ilẹ̀ wa. Èròǹgbà wọn ni pé kí wọ́n pa gbogbo wa, kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wa, kán sọ wá di ọmọ Lárúbáwá lórí ilẹ̀ wa, kí ilẹ̀ wa kó wá padà di Egypt, Morocco, Tunisia. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ṣe ń lé yín ni kẹ́ ẹ lọ́ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Two luxurious buses, Hilux, Toyota Hilux, ẹgbẹ́ lóòótọ́ ni wọ́n request fún ní tòótọ́ o. Wọ́n dẹ̀ request fún kí wọ́n impose Sharia law sínú constitution wa ní Ọ̀yọ́ State, ẹgbẹ́ lóòótọ́ ni. My brother, tó bá yẹ pé mi ni Nigerian government, èmi ni governor time yẹn, màá ní kí wọ́n pẹ́ everybody ní o. Ṣẹ́rí ẹ̀ mọ implication nǹkan tí wọ́n request fún yìí? Ẹ gbàgbé emotion, ẹ jẹ́ ká sọ confam. Ṣẹ́rí implication Sharia law? Mo ṣe gbà pé lóòótọ́ ni àwọn Gumi ní àwọn ẹni tó lọ invite Gumi wá sọ́yọ́ State. Mo ṣe gbà pé lóòótọ́ ni ọ̀rọ̀ tí mò ń gbọ́ náà láì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ṣe gbà pé confam ni. Báwo lẹ ṣe máa impose Sharia law sínú list nǹkan tẹ́ fẹ́, tí ì bá ṣe pé ẹ̀yin àwọn Muslim gangan ló ń da Nàìjíríà yìí rú? Ẹ jẹ́ ká sóòótọ́ ọ̀rọ̀ tíbi tọ́rọ̀ ń lọ. So eléyìí, gbogbo nǹkan tí wọ́n sọ náà láì tẹ́lẹ̀tẹ́lẹ̀, I believe.
Èmi ni ọmọ ẹrúkẹrú abilala lẹ́nu àwòdì jẹun èpè sanra yìí ń pè ní talk.
Torí àwọn aláìmọ̀kan tí wọ́n ń bẹ lórí social media ìtàn máa wí fún yín pé ẹ̀sìn Islam, ẹ̀sìn Lárúbáwá ni, Ọlọ́run ọba ọ̀dá yín mọ̀ bí ọmọ ọmọ ta kan tá a rí ní inú ọjà ń jò ní tí ń lọ pariwo.
Anyway, nǹkan tó ń gbìyànjú àti sọ, mo láwọn point kan nínú fídíò yìí jẹ́ pé mo sì lè discuss later, but èyí tó jẹ mí lógún jù nínú point ẹ̀ nínú fídíò yìí, òun náà ni pé Islam gangan ló ní solution sí banditry tó ń bá Nàìjíríà fínra lọ́wọ́ báyìí, nítorí pé àyà kan wà ní Quran tó sọ pé innama jaza'u alladhina yuharibuna Allaha wa rasulahu wa yas'una fil ardi fasada an yuqtalu aw yusallabu aw bla bla bla. Ẹ̀san àwọn tí wọ́n bá gbógun tà látòjíṣẹ́ lọ́dẹ̀ ń ṣe ìbàjẹ́ lórílẹ̀, òun ni pé kí wọ́n pa wọ́n nípakúpa, tàbí kí wọ́n kàn wọ́n mágbélébùú, tàbí kí wọ́n gé ọwọ́ wọn àtẹsẹ̀ wọn nípa sípayọ, tàbí kí wọ́n lé wọn kúrò lórí ẹ̀. Ó sọ verse yẹn, ó dẹ̀ sọ sábàbù nùzúlù verse yẹn, reason tí verse yẹn fi sọ kalẹ̀ pé àwọn kan wọ́n pa Muhammadu, gbà wọ́n láàyè, Muhammadu help wọn. It's just like ẹ jẹ́ kí n sọ pé Muhammadu help àwọn èèyàn kan, ó gbà wọ́n mọ́ra, wọ́n tún wá ṣe jàǹbá fún Muhammadu, wọ́n jà wọ́n lólè, wọ́n kó nǹkan wọn, wọ́n gba nǹkan wọn. You understand? So pé banditry nìyẹn, you understand? So Islam dẹ̀ gbé ìdájọ́ kalẹ̀ fún wọn wípé ẹni bá ṣe irú kan báyìí, Muhammad Allah ti sọnù Kùránì pé ẹ pa wọn tàbí kẹ́ gé wọn nípa sípayọ tàbí kẹ́ ṣe kíní kan. So nǹkan táwọn bandits yẹn ṣe náà, Islam náà ló ní ìdájọ́, Islam náà la lè ṣe, Islam náà ní solution.
Bá a bá fi ọ̀rọ̀ banditry, bá a bá fi ilẹ̀ sọ́wọ́ Ìsìláàmù, gbogbo wọn pátápátá ni wọ́n ó pa.
So point mi gangan tí mo fẹ́ address nínú fídíò eléyìí nìyẹn. So anyway, so kí n tó sọ nǹkan kan, so mo fẹ́ ka aya kan fún wa nínú Quran, ìyẹn Quran 8 verse 41. Ó lọ báyìí pé wa'lamu annama ghanimtum. Aya yẹn gùn díẹ̀ síwájú díẹ̀, wàá kàn ka ìbẹ̀rẹ̀ pé wa'lamu annama ghanimtum, ẹ lọ mọ̀ pé nǹkan tẹ́ bá jí kó, nǹkan tẹ́ bá jí kó, min shay'in, èyíkéyìí nǹkan tẹ́ bá jí kó, tẹ́ lọ jalè, tẹ́ lọ báyà wọn yẹn, tẹ́ pààyàn, ẹ lọ sílùú kan ni, ẹ lọ jà wọ́n lólè, ẹ wá pa wọ́n pakúpa, ẹ ṣe wọ́n níṣekúṣe, ẹ wá kó nǹkan wọn, ẹ jí nǹkan wọn kó. Ẹ máa gbọ́ o, fa anna lillahi khumusa wa lirrasul, nǹkan kan Allah ló ní 1/5 ẹ̀, àtòjíṣẹ́ nǹkan ó ṣàkà lọ báyẹn. So Allah ní 1/5, àtòjíṣẹ́ nínú nǹkan tẹ́ bá lọ jí kó. Ah, wàá kọ́kọ́ shock wípé ah, nǹkan tó bá lọ jí kó báwo? Ṣé pé irú verse wà nù Kùránì pé Allah gangan fúnra ẹ̀ sọ báyìí wípé nǹkan tẹ́ bá lọ jí kó, tẹ́ lọ sọ́dọ̀ àwọn èèyàn, tẹ́ lọ jí kó báyìí, Allah ní 1/5? Ó mọ̀. So màá kó má dàbẹ́ ni pé mi nìkan ni mo tún bá yẹ ká lọ sínú tafsir At-Tabari. At-Tabari ló mú ọ̀rọ̀ arákùnrin kan wá tán pè ní Al-Hasan bin Salah. Al-Hasan bin Salah yìí ló ń béèrè lọ́wọ́ ọkùnrin kan tán pè ní Àtọ̀. This Àtọ̀, ó jẹ́ kan nú àwọn tàbíùn, àwọn tó ń tẹ̀lé sàbẹ̀ Muhammad, so tẹ́ pé wọ́n nímọ̀ nípa Quran àti túmọ̀ àti hadith àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ nípa verse tí mo kà tán yìí, Quran 8 verse 44, wípé Allah lo word kan nínú Quran 8 verse 44, 41 tí mo kà tán yìí, 41, Wípé ẹ lọ́ mọ̀ o, annama ghanimtum, pé nǹkan tẹ́ ẹ bá jí kó. So Allah ń sọ̀rọ̀ nípa pé àwọn mùsùlùmí àti Muhammadu, pé Allah encourage wọn, ó dẹ̀ sọ̀rọ̀ nípa pé nǹkan tó bá jí kó, but expression tó lò, ó lo word kan tó ń pè ní ghanima tọ́. Ok, but níbòmíì Allah tún reverse sí ìṣesí wọn yìí, kán máa lọ jí nǹkan àwọn èèyàn kó yìí, kán máa jalè, kán máa pa àwọn èèyàn yìí, kán dẹ̀ máa jí nǹkan wọn kó yìí. Allah tún reverse sí the same context níbòmíì yẹn nínú Suratul Hashr pé ma afa Allahu ala rasulihi, wípé nǹkan tí Allah bá jẹ́ kí òjíṣẹ́ rẹ̀, tó bá fún òjíṣẹ́ rẹ̀ nígbà láyè kó jí kó, tó fún lágbára àti jí kó, tán rí jí kó. Ó lo gọ̀nímọ̀ níbí báyìí, ó lo fẹ́ù. Ó ń try láti express the same thing, the same meaning with different words. Ìyẹn wá confuse pé ṣé kìí ṣe ìtumọ̀ kan náà ní méjèèjì ni, pé báwa clear rẹ̀. Ṣe ti understand nǹkan tí mo sọ? Ọ̀rọ̀ nípa jíjalè náà ní méjèèjì, ọ̀rọ̀ nípa kí lílọ kó àwọn èèyàn ní nǹkan náà ní méjèèjì. Ó sọ̀kan nínú Quran ẹ̀, nínú Suratul Maida, no, Suratul Anfal, which is Quran 8. So ó sọ̀kan nínú Suratul Hashri. So ìyẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, the same meaning ló ń try la, ó fẹ́ jọ meaning kan, but the same content ló ń sọ, but word kan náà ló ń lò. Ṣé ìtumọ̀ word yẹn yàtọ̀ ní? Báwa ṣàlàyé ẹ̀kọ́ kúnlẹ̀. Mo rò bó ti yé. Ó lo gọ̀nímọ̀ bíbáyìí, ó lo fẹ́yù ní ibi báyìí. Ìyẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé mal fẹ́yù wà mal ghanima, kí ni ìtumọ̀ fẹ́yù, kí ni ìtumọ̀ ghanima? Báwo la fẹ́ differentiate nǹkan tá là ń sọ méjì? Ó wá fẹ́ ṣàlàyé fún kó clear. Ó ní sori nǹkan tá là ń sọ mẹ́rin ni wípé idha dhahara al-muslimuna ala al-mushrikin, tí àwọn mùsùlùmí tí wọ́n bá ti jẹ gàba, tí wọ́n ti kó àwọn ọ̀ṣẹbọ ní pápá, tí wọ́n ti jẹ gàba lórí wọn, wa ala ardihim, tí wọ́n dẹ̀ gba ilẹ̀ wọn, tí wọ́n jẹ gàba lórí ilẹ̀ wọn náà. Ṣe understand? Ẹ máa wo, wọ́n dẹ̀ jẹ gàba lórí ilẹ̀ wọn, wa akhadhuhum anwa, tí wọ́n dẹ̀ fi tipátipá kó wọn nípa, tí wọ́n kó wọn lẹ́rú ní tipátipá, tí wọ́n dẹ̀ tún kó wọn lẹ́rú ní tipátipá. Ẹ note anwa yẹn, tipátipá ló ń jẹ́ bẹ́ẹ̀. Tán kó wọn lẹ́rú, tán kó wọn lẹ́rú ní tipátipá. Fama akhadhu min malin dhaharu alayhi. Ṣe wá rí dúkìá tán bá jí kó yẹn, tí wọ́n kó, tí wọ́n pack, tí Muhammadu àtàwọn èèyàn rẹ̀ pack, tán kó lọ, ó ní fahuwa ghanima, ìyẹn ní ghanima. Ẹ understand? Ìyẹn ní ghanima. Òun ni ẹ máa lo expression ghanima fún. Ìyẹn ṣàlàyé fún yẹn bẹ́ẹ̀. Ẹ wá wò, èwo la máa wá lo expression fẹ́ẹ̀hù fún? Ṣe pé ìjalè náà ní méjèèjì, ìjalè náà ní méjèèjì, ìlọ kó àwọn nǹkan èèyàn ní tipátipá náà ní méjèèjì, àbí ìlọ ṣe ti understand? So but ó fẹ́ differentiate pé why tálà ṣe lo different word. Ó wá sọ pé èyí tẹ́ bá ṣe sọ yìí, òun ni gọ̀nímọ̀. Ó ní wà amal ard, ṣe rí èyí tó jẹ́ ilẹ̀, nígbà tẹ́ bá ti kó wọn lẹ́rú, tẹ́ ti kó wọn lẹ́rú, ṣe pé igi ṣáà máa wà ń bẹ̀, ilé wọn máa wà ń bẹ̀, ilẹ̀ máa ṣẹ́kù síbẹ̀ nílẹ̀, bíi ti Kwara tó ń ṣẹlẹ̀ yẹn. Ẹ̀ pé àwọn ìlú kan ní Kwara ń sìn, wọ́n ti jápa, àwọn bandits ti kó wọn lẹ́rú, wọ́n tún kó wọn lẹ́rú, àwọn yòókù jápa, ó ti kù ilẹ̀ lẹ́nìkan. Ṣe wá rí èyí tó bá jẹ́ ilẹ̀ yẹn, fahuwa fi sawadina hadha fẹ́yì, ó ní ìyẹn ní fẹ́yì. Ó ń try láti clear expression méjèèjì yẹn fún guy tóun náà jẹ́, ẹ understand? Ó ń try láti clear expression yẹn fún pé ok, Allah sọ̀rọ̀ nípa pé Muhammad àtàwọn ọmọ ogun ẹ̀ ní context pé wọ́n lọ jalè. Ó wá lo fẹ́ẹ̀hù níbì kan, ó lo gọ̀nímọ̀ níbì kan. Gọ̀nímọ̀ ni nǹkan tí ó wá try láti ṣàlàyé fún pé má jẹ́ kó dàrú. Gọ̀nímọ̀ ni ìgbà tẹ́ bá lọ kó ogun jà wọ́n, tẹ́ bá tí wọ́n jẹ́, àwọn nǹkan tẹ́ ṣe wàhálà kó tó stress yín pé ah, ó yá, ìwá kó yá ẹyẹ yín, ìwọ ti gbélé, ó yá lọ gbé yẹn, ó yá ìwọ gbélé ìwù. Àwọn nǹkan tó stress yín yẹn tẹ́ kó gangan, àwọn yẹn ní gọ̀nímọ̀. Àwọn eléyìí tó kù tó yẹ sí pé automatically ó máa di tiyín, ìyẹn náà ń pè ní fẹ́ẹ̀hù. Like nǹkan tó di tẹ̀yìn mùsùlùmí automatically látara pé ńgbà tẹ́ bá tàwọn ará abẹ̀jẹ́ tó wọ́n sá lọ, nǹkan tó wá fi sílẹ̀ tó yẹ sí pé ó di ó automatically di bí ilẹ̀, bí igi, bí ilé, ìyẹn ni fẹ́ẹ̀hù. Ó wá ṣàlàyé fún bẹ́ẹ̀, you understand? So now, ibo ni mo ń lọ jọ̀mọ́? Kí ni ká pè eléyìí? Ìwọ mùsùlùmí, ìwọ tó ń ṣe mùsùlùmí, kí ni ká pè eléyìí? Bá kí ni ká pè eléyìí? No, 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 this one is not banditry. Nǹkan tí Muhammadu ṣe, àyà yìí clear wípé Muhammadu máa ń jí nǹkan àwọn èèyàn kó. That is ghanima. Ló sọ pé ma ghanimtum, ní tẹ́ bá lọ jí kó, Allah ní 1/5 níbẹ̀. So Muhammadu gangan fúnra rẹ̀ bandit ni. How come tí Muhammadu ṣe wá máa gbé ìdájọ́ bandit wá nínú Quran? Just tell me. Definitely there is something you don't know about that verse tó ń kà wípé ẹ̀sà àwọn tí wọ́n bá ṣe kíní yẹn that end. Kò sí nǹkan tó hide nínú verse yẹn, because verse yẹn gangan fúnra rẹ̀ là mọ́lẹ̀ wípé àwọn tí wọ́n bá gbógun ti Allah àtòjíṣẹ́. Ṣáwọn bandit ti Nàìjíríà lénìí, ṣán gbógun ta Allah àtòjíṣẹ́ ni tàbí ọmọ ogun Allah àtòjíṣẹ́ ni wọ́n? Now, wọ́n kó àwọn èèyàn wa, wọ́n bẹ́ àwọn míì lórí nínú wọn, wọ́n ní kẹ́ tó lè gba àwọn ọmọ padà, they need Sharia law. Wọ́n request fún Sharia law. Ok, Sharia law yẹn òfin Kristẹni ni. Ok, Sharia law yẹn òfin ìṣẹ̀ṣe ni. Ok, Sharia law yẹn òfin Buddhism ni. Ok, àbí òfin Hinduism ni. Ok, àwọn yẹn ń takò Allah. Ẹni tó ń béèrè fún Sharia law ń takò, ó ń gbógun ti yuharibuna Allaha wa rasulahu. Ṣáwọn yẹn ń gbógun ti Allah tó jíṣẹ́ ni, right? Tó fi jẹ́ sí pé Kùránì ló sọ ìdájọ́ àwọn bandits. Ok, àwọn Boko Haram, kí ni wọ́n ń gbìyànjú àti ṣe? Christian law, ìṣẹ̀ṣe law, Buddhist law, Hindu law, àbí wọ́n fẹ́ try láti establish?
Wa man lam yahkum bima anzala Allah fa ulaika humul kafirun. Nǹkan tá sọ fún wọn, nǹkan tó ń lòdì nínú yẹn. Àwọn tó wọn bá ti fi nǹkan tí Allah fi fún wa pé ká fi dájọ́ nínú Kùránì, tó wọn bá ti fi dájọ́, àwọn yẹn ní kèfèrí. Allah sọ mọ́ mi pé àwọn tó wọn bá ti fi nǹkan tí Allah sọ kalẹ̀ nínú Kùránì, tó wọn bá ti fi dájọ́, àwọn yẹn ní alábòsí. Allah sọ mọ́ mi ó ní àwọn tó wọn bá ti fi dájọ́, àwọn yẹn ní ẹlẹ́ṣẹ̀, àwọn yẹn ní pòkì. So these people are trying to establish Allah's law, meaning they are the followers of Muhammad. Wọn sí lábẹ́ yuharibuna Allaha wa rasulahu, wọn gbógun ta Allah àtòjíṣẹ́, rather they are supporting that Allah àti òjíṣẹ́ ni. So how come? Ó ti yé? How come tó fi jẹ́ sí pé ìdájọ́ so ẹyẹ parọ́ táwọn èèyàn mọ́ náà? So Muhammad gẹ́gẹ́ fúnra ẹ̀, bandit lòun náà, bandit lòun náà, torí gbogbo nǹkan tó ń ṣe yìí kì í dájọ́ kí ni. Ó ti yé? So àwọn tó ń gbógun ta Allah ló ń sọ, tán bá alájà, tán pa èèyàn Allah. Ó ti yé? Ọ̀hán, tó gbógun ti ìjọba Islam. Ṣé ìjọba Islam là ń lò Nàìjíríà ni? No, democracy là ń lò náà. Àwọn bíkẹ́, àwọn Boko Haram, wọn bá ìjọba Islam jà, ìjọba democracy náà ń bá jà, so it's not part of it. Kí ló dé ń parọ́ fáwọn èèyàn? Ó ti jẹ́ kí for example kan, káàsùn wípé mímí sí báyìí, mo kàn wo aago kọ́rọ̀ mi kó lè yẹ dáadáa, mo tún fẹ́ gbégbá ọ̀nà mi kò tún yẹ. Káàsùn wípé mo rí opportunity kan, mo disguise gẹ́gẹ́ bí Fúlàní, mo disguise, mo á wà ní àwọn Fúlàní lọ, wọ́n tún wá ṣe mí lálejò gẹ́gẹ́ bí story tí ọ̀gbẹ́ni yìí kà. Àwòrán jẹun ìpè sanra yìí, ẹrúkẹrú abilala lẹ́nu, gẹ́gẹ́ bí story tó kà wípé Muhammadu yẹ kìíní kan, wọ́n wá jalè Muhammadu, wọ́n wá jí nǹkan. Ok, káàzù wípé ó dàbí kí n lọ sọ́dọ̀ àwọn, ó dàbí Muhammadu ń gbà yẹn, Muhammadu dàbí àwọn bandit òní, kí irú èmi wá disguise, kí n ṣe bẹ́ẹ̀ ni pé mo ti dára wọn, kán tó wá ṣó àánú, kindness sí mi, kán fún mi lómi, kó tún rẹ̀ mí, kán tó fún mi lómi, kí wá dọ́gbọ́n wà ní wọn, kí wá dọ́gbọ́n wà ní wọn, kó bà kíkà pa, kíkà pa wọ́n dànù, kíkà pa bí mẹ́ta nínú wọn, kíkà kó màlúù wọn sá lọ. Èmi nìdájọ́ yìí bá wí. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé tí n bá ṣerú nǹkan báyìí, ṣé mo ṣe ń tí ò dáa? Káàzù wípé má jẹ́ kí wọ́n parọ́ tẹ̀ ẹ́. Káàzù wípé mo kàn dápálápálá, mo disguise gẹ́gẹ́ bí Fúlàní, mo kàn wárí àwọn Fúlàní lẹ́nu, mo kàn pa, mo kàn sáré pa bí mẹ́ta nínú wọn, mo kàn kó Fúlàní, wọ́n dẹ̀ gbà mí lálejò tán, ṣe mí dáadáa because but mo disguise ni. Mo bá pa mẹ́ta bí márùn nínú wọn, mo bá kó màlúù wọn jápa. Ṣé inú ẹ̀ máa dùn sí àbí inú ẹ̀ máa dùn sí? Ó ti so mọ̀ pé ọ̀rọ̀ mi máa ti yé àwọn olóye. So má jẹ́ kán parọ́ tán ẹ̀. Kí ni reason táwa fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe? Ṣó mọ̀ reason táwa fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ni wípé wọ́n mọ̀ pé rọ́ làwọn ń pa, àwa kan náà dẹ̀ mọ̀ pé rọ́ náà ń pa. Àwòdìjẹ́hun èpè sanra yìí, òun náà mọ̀ pé rọ́ lòun ń pa. Àwọn míì nu wọn, àìmọ̀ kan bá wọn fínra bọ̀. Àwa mọ̀ pé àwa mọ̀ àwọn táìmọ̀ kan bá wọn fínra, àwa mọ̀ àwọn tó mọ̀ pé rọ́ náà ń pa fún yín. Làwa fi ń tètè da ẹ̀yin jí báyìí sí pé tó bá padà yá, ṣe láwọn wèrè tó ń parọ́ fún yín, tí Islam bá ti gbalẹ̀ tán, pípa yìí ò ní ìjọ. Ìgbà tí Islam ti torí pé ó ń sound weird sáwọn èèyàn létí náà ṣe ń try láti patch ẹ̀ náà, wọ́n máa padà jọ wẹ́ẹ̀ ká. Ok, káàzùn wípé gbogbo Nàìjíríà, káàzùn wípé gbogbo Nàìjíríà ti di bandit, gbogbo Nàìjíríà ti di Haúsá, gbogbo Nàìjíríà ti di Fúlàní, gbogbo ẹ̀ ti di, you understand? Ṣófin Islam kan wà tó máa tako ká pààyàn ní ká bẹ́yàn lórí nítorí pé ó jáde kó nu Islam ni? Ṣófin kan máa sọ pé ká má bẹ́yàn lórí nítorí pé ó tako àlámọ́ ni? Ṣófin kan sọ pé ká má gbogbo àwọn kan wọ̀nyí náà mọ̀, wọ́n kàn ń tàn yín náà ni. Nǹkan táwa fi ń ṣe yín létí, wọ́n kàn máa tàn yín náà torí pé kò tí yín ẹ̀ ò tí ì sílẹ̀ dáadáa, wọn ò fẹ́ kó wó. Tó bá ti di pé kíní tán, ó máa di nǹkan tó máa di normal thing, ayé máa wá dàrú. So ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ gùn, ó ti yá àwọn ọlọ́pàá.
Dúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá tó tún mú wa rí ọjọ́ yìí. Mo sọ fún yín pé no going back ni. Mo sọ fún yín pé mo nígbàgbọ́ sẹ̀ bọ̀, ìgbà wo ló máa jẹ́ mi ò mọ̀. Àkókò owó ni mi ò mọ̀. Wákàtí wo ni mi ò mọ̀. Ibo ni gbogbo wa máa ti lọ jubilate mi ò tí ì mọ̀ bọ̀. Kí ni mo mọ̀? Mo mọ̀ pé gbogbo wa la máa jọ gbégbá ọpẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá.